To Granit Xhaka, who set it for Saliba! He struck it like a maestro. What a delicious goal!
Ìròyìn eré ìdárayá lélẹ́yìí, ó ta lẹ́nu jata àjọ ti lọ. Ìyẹn nìkànnì Àlìyámọ̀yé TV rédíò látẹnu ògbóǹtarìgì asọ̀ròyìn eré ìdárayá Ṣọwọlé Moshood SMD Sport, látọjọ́ ajé Monday títí dọjọ́ ẹtì Friday, aago 7:30 sí 8 òwúrọ̀, 7:30 to 8 a.m. Láàkọ́ máa gbà síra wa lára. Bó bá tún da aago 1 sí 2 ọ̀sán, 1 to 2 p.m., káìkàìkàìkàì pẹ́pẹ́yẹ àtúnpọ̀mọ́ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ń bẹ́ẹ̀lẹ̀, ẹ̀ṣẹ́ kíkàn, ìfòfífò, ẹ̀yìn orí ọ̀dàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣọwọlé Moshood SMD Sport, ó máa gbé wa débẹ̀. Ẹ̀yin ni kẹ́ ẹ̀ má miss ẹ̀. Ẹ fẹ́ polówó ọjà, ẹ pè 07034571583. Ẹ má gbà lọ tróyìn, ẹ gbà sáwọn.
Ó yá báyìí, kókókókó báyìí là ń gbóhùn agogo, dùgbẹ̀dùgbẹ̀ là ń gbóhùn akèrègbè. Akèrègbè kọ́lẹ̀ tóbi ni, àmọ́ kò lóhùn agogo lẹ́nu. Kéré báyìí lata ń kéré, kò ṣeé fi bọ́jú. Kéré báyìí sí labẹ́rẹ́ ń kéré, wọ́n ní kò ń ṣe mímí fàdíyẹ. Ẹgbọ́n, níbo ló ń pè bí ìkànnì Àlèyàmóye TV and Radio, the voice of the voiceless? Níbo la wà? Mọ́sálásí fún Bọ́lá la wà, House of Central Mosque, number 9 Ṣọláńkẹ́ Street, House of Central Mosque, Lábẹ́láwò, Lábẹ́òkúta, láti ń dábí ẹdun tá ti ń rọ̀ bí òwe. Lẹ́nìí ọjọ́ 11, ìyẹn ní oṣù karùn-ún ọdún 2023, gbogbo rí ayọ̀ lẹ́nìí, àánú tèní yóò máa wá ìyẹn wa rí. Kódà iṣẹ́ kékeré salary bíi Lionel Messi, iṣẹ́ kékeré salary Ronaldo, iṣẹ́ kékeré salary Kylian Mbappe, kódà tó fi mọ́ Erling Haaland ìyẹn nígboro ayé lọ́lọ́run máa pèsè fún wa. Àná ti lọ báyìí, àwa àtẹ̀nílẹ́gbẹ́ ọ̀la nìkan báyìí lójú wa lọ. Abẹ́lọ́mba nínú ọ̀nà kóṣe wa kóṣe wa jùlọ lọ. Ọ̀pọ̀ ló ti kú, ọ̀pọ̀ ló ti lọ, ọ̀pọ̀ òjò báyìí ló ti rọ̀ tí ilẹ̀ ti pamọ́. Àwọn tó wà nílé ayé àti àwọn tí wọ́n tó wà láàárọ̀ sèní, wọ́n mà ti lọ. Wíwà láyé tiwọn láàárọ̀ tòní ṣe mímọ̀ ṣe wa, àánú ńlá padà nígbà yẹn lọ́wọ́ Ọlọ́wọ́n Ọba. Wọ́n ní tẹ́rù bá dópò re, àápadà rémi ọgbà ọtún orí àbẹ̀ Ọlọ́wọ́n Ọba. Ẹ jẹ́ kíkọ́dà nígbà nígboro ayé nígbà tó jẹ́ pé ìwọ Ọlọ́run bá ní ìyẹn tí kì í ṣe yàn. Kódà ó bá jẹ́ pé yan ni, wọ́n á ti yan ní bí ẹni yọ jìgá. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bá láàárọ̀ tòní, alihamudulilayi kẹfìrà. Nígbà wọ́n ṣe ń gbà sí yín lára, ẹ jọ̀wọ́ jẹ́ mọ́kọ́ lára yín, ẹ jẹ́ bí ọmọ pátákọ́tọ́kọ́ ní ẹ máa kó mọ́ra gẹ́gẹ́ bí ọmọ Èkó, kó sì máa bá yín lára mu gẹ́gẹ́ bí ọmọ ìlú Ìbàdàn. Ó yẹ gòkè kájọ́ gòkè gẹ́gẹ́ bí ọmọ ìlú òkè ní. Ọlọ́run bá àbùkù fún orílẹ̀-èdè Nàìjíríà, Ọlọ́run sì bá àbùkù fún ìpínlẹ̀ Ògùn tiwantiwa. Ọlọ́run jọ̀ kó bá àbùkù fún ìkànnì Alẹ́yàmóye TV and Radio, gbogbo aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Alẹ́yàmóye TV and Radio, Ọlọ́run bá àbùkù fún gbogbo ẹ̀yin olólùfẹ́ inú iléeṣẹ́ Alẹ́yàmóye TV and Radio. Ọdún tẹ fi ń wò wá ò ní fọ́, ọwọ́ tẹ fi ń ra data tẹ fi ń load ẹ̀ sórí fóònù yín, ẹ ní fọwọ́ yín gbọ́mọ sí. Kódà mo gbẹ Ọlọ́run ọba láàárọ̀ tòní, ojú wa ríre, kẹ́mi wá gbọ́re, ojú wa ríre, kọ́ wá gbáre mú, kẹ́mi wá sì lo ire yẹn káàkiri gbogbo ńlá yé ìyẹn láyọ̀ àti àlàáfíà, tiwa náà tún gbọ́re. Gbogbo òṣìṣẹ́ inú iléeṣẹ́ Alẹ́yàmóye TV and Radio, Ọlọ́run bá bùkún fún gbogbo wa. Nígbò jẹ́ pé Ọlọ́run bá ní ìyẹn tí kì í ṣe.
Ṣe mọ̀ pé wọ́n jẹ́ pé èèyàn ni ọ̀wọ́n àtijọ́ ní bí ẹni yọ jìgá. Àdúgbò lọ́wọ́ ọlọ́mọ láàárọ̀ tòní tó dá apára sórí ètò láàárọ̀ yìí, nítorí pé lánàá àdágbére fáwọn èèyàn wa pé láàárọ̀ yìí a tún máa láǹfààní láti padà. Àwa dá àbá ni àbámọ́dá ni, àmọ́ Ọlọ́run Ọba olómú wá sí mímúṣẹ. Àdúpẹ́ lọ́wọ́ ọlọ́mọ láàárọ̀ tòní. Àwọn oníbánidébẹ̀ òun ni mí fi dà mí ìyẹn láàárọ̀ tòní yóò máa gbá sí mi lára, ó wà lẹ́yìn gbá sí mi lára, èmi náà máa gbé yín débẹ̀ ká gbogbo gbàgbà ńlá yé nínú ìròyìn eré ìdárayá ìyẹn léde Yorùbá ni o, léde Yorùbá a máa gbé wa débẹ̀ lóní bọ́mbà ti bọ́mbà. Ní orúkọ ọ̀gá wa níkànnì Olúwọ́fíṣẹ́yọ̀ Àjíbọ́lá ni mo fi ń kí yín ní tí bá ti ń wò wá wípé ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo tí bá ti ń wò wá ní ìkànnì Àlìyámọ́yé TV and Radio. Ó yẹ ẹ máa share, ẹ máa comment, ẹ máa like àgbàgbà ńlá yé. Orúkọ wọn báyìí ní ìjánu ọmọ ó wọlé mọ́ṣí lórúkọ tèmi, SMD Sport. Wọ́n sọ pé orúkọ tó bá wọn ni là máa ń jẹ́ lẹ́yìn odi. Ó yẹ jẹ́ kọ́kọ́ ti lẹ́kọ̀ọ́ kí n kó láti Nàìjíríà, nítorí pé ọmọ tó bá sọ lẹ́nu ó ti sún àpòyàkọ́ nìyẹn. Yóò fẹ́ sọ lẹ́nu kí wọ́n máa sún àpòyàkọ́. Ó máa múròyìn mi ìyẹn láàárọ̀ tòní látòrílẹ̀ Nàìjíríà, nígbà ó jẹ́ pé wọ́n ní kó má torí ẹdẹ kó má lọ bẹ̀ẹ̀dẹ̀ jẹ́, nítorí tó bá torí ẹdẹ bá lọ bẹ̀ẹ̀dẹ̀ jẹ́, ẹdẹ bá lé ẹ tán, ẹ̀dẹ̀ lọ padà sí. Ó má bẹ̀rẹ̀ yorí mi látòrí Nàìjíríà. Àwọn ọmọ olùkọ́ni Nduka Ngbàdé, Nduka Ngbàdé, olùkọ́ni wọn, ó má ti sọ̀rọ̀ jáde. Oníṣẹ́ lẹ́ni ìkòkò ní gbomi kó tún gbẹ̀yìn, kódà ó gba ṣọṣọ nú ẹ̀ ńgbà tí ikọ̀ Golden Eagles tí wọ́n bá ń kojú ikọ̀ orílẹ̀-èdè Burkina Faso inú ìdíje ìfẹ̀yẹlẹ̀ adúláwọ̀ tán ọmọ ọdún 17, under 17 AFCON, eléyìí tó yẹ pé orílẹ̀-èdè Algeria ló ti ń wáyé wáyé lákòókò tá a wà yẹn. Olùkọ́ni Nduka Ngbàdé ó ti ní ẹ̀yin olólùfẹ́ eré bọ́ọ̀lù láti Nàìjíríà, ẹ lọ fọkàn balẹ̀, ó ní kẹ́ fi ọkàn yín balẹ̀, ó ní kọ́gbẹ́ kínní yìí wá, ó ní orí Nàìjíríà ló kàn, ó ní kẹ́ lọ fọkàn yín balẹ̀ pé Burkina Faso lẹ́nìí ẹ mọ̀ jẹ́ ẹ̀ ní jẹ́ tán ni, ẹ jẹ́ ẹ̀ ní jẹ́ tán, ẹ máa lérò pé ẹgbẹ́ kewó lọ́jà ni. Olùkọ́ni fún ikọ̀ Golden Eagles, olùkọ́ni Nduka Ngbàdé, olùmọ̀ sọ̀rọ̀ bẹ́ẹ̀ nílọ́yà tànà. Oníṣẹ́rí ikọ̀ Golden Eagles yẹn, àwọn ti kọ́ ẹ̀kọ́ dáadáa ni ní group stage táwọn ti gbá bọ́ọ̀lù. Ó ní àwọn lákòókò tá a wà yìí, ó ní àwọn máa dára, ó ní àrà ńlá lọ́hùn ó dá ìyẹn lẹ́nìí táwọn bá ń kojú lórí Burkina Faso. Olùkọ́ni fún ikọ̀ Golden Eagles, olùkọ́ni Nduka Ngbàdé, òun ló máa sọ̀rọ̀ bẹ́ẹ̀. Òun yẹ mo gbé ẹ̀kọ́ ní kọ́kọ̀ọ̀kan bí wọ́n ṣe ń tàrí ní pápá. Bí wọ́n ṣe ń tàrèké ní pápá ẹ̀rí mo ṣe wà yìí inú òdíje fẹ̀yì àgbáyé táwọn ọmọ 20 ọdún tó máa ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ lórí Argentina, ibẹ̀ ni mo balẹ̀ sí. Ṣe ikọ̀ orílẹ̀ Dominican Republic, ṣe mọ̀ pé wọ́n jọ wà ní àkàsà kan náà ni àwọn àti ikọ̀ Fly Eagles Nàìjíríà, àwọn ọmọ olùkọ́ni London Bozo. Ṣe ikọ̀ orílẹ̀ Dominican Republic yìí, wọ́n máa ti gbìyànmọ́ ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́, wọ́n ti gbìyànmọ́ ẹ̀ka lẹ́ni pẹ̀lú orílẹ̀-èdè Argentina àti orílẹ̀-èdè Ecuador ni wọ́n ní wọ́n máa gbá wọn láti máa ṣe preparation láti máa kojú ikọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ìyẹn Fly Eagles. Wọ́n ní sẹ́rí ikọ̀ orílẹ̀-èdè Dominican Republic yẹn, wọ́n ti wà lórílẹ̀-èdè Spain láti bí oṣù kan sẹ́yìn ni wọ́n ti wà lórílẹ̀-èdè Spain, ni wọ́n ti ń po orílẹ̀-èdè Nàìjíríà, orílẹ̀-èdè Italo àti orílẹ̀-èdè Brazil, wọ́n ti ń pe wọn láìda, wọ́n ń pe wọn láìda gidi gan ni. Àìdá tí wọ́n ń pe orí wọn ni pé wọ́n ń ṣe preparation láti máa lọ kópa nínú ìdíje ìfẹ̀yẹ àgbáyé ìyẹn fún ọmọ 20 ọdún tó yẹ pé lógúnjọ́ nínú oṣù yìí òun ni ó máa wáyé lórílẹ̀-èdè Argentina. Ọ̀nìṣẹ́ tiwárí àwọn náà ti balẹ̀ ìyẹn sílùú ìlú Buenos Aires lórílẹ̀-èdè Argentina, wọ́n ti balẹ̀ síbẹ̀ ìyẹn láyé àjẹta. Ẹwà ikọ̀ Dominican Republic yẹn, wọ́n ti ní ṣẹ́rí orílẹ̀-èdè Argentina, orílẹ̀-èdè Ecuador, àwọn ọlọ́wọ́n bábá ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ láti máa jẹ́ pé kí ni wọ́n máa ṣẹlẹ̀ láti máa kojú orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ̀yọ́ gbọ́ pé Dominican Republic yìí àti orílẹ̀-èdè Nàìjíríà, orílẹ̀-èdè Brazil àti orílẹ̀-èdè Italo, wọ́n ti wà ní àkàsọ̀ kan náà ni wọ́n ti gbé wọn kojú ara wọn ni.
Oníṣẹ́ wá rí ikọ̀ Dominican Republic yìí, wọ́n máa kojú orílẹ̀-èdè Argentina, ìyẹn lẹ́ni òde ní wọ́n máa kojú orílẹ̀-èdè Argentina. Argentina tó yẹ pé òun ló gbàlejò ìdíje ife àgbáyé, ìyẹn tàwọn ọmọ 20 ọdún, lábẹ́ olùkọ́ni Javi Mascherano. Má lè gbàgbé, ìyẹn fún ikọ̀ Liverpool àti ikọ̀ Barcelona nígboro ayé. Ẹ ti wá rí lọ́jọ́ Sunday, ọjọ́ Sunday ni wọ́n máa kojú orílẹ̀-èdè Ecuador. Ọjọ́ 14 ìyẹn nínú oṣù yìí ni wọ́n máa kojú orílẹ̀-èdè Ecuador, tó jẹ́ pé behind closed door ni ó máa bá dé, behind closed door òun ni ó máa bá dé. Oníṣẹ́ wá rí lọ́jọ́ Monday tó ń bọ̀, òun ikọ̀ Dominican Republic yìí ni wọ́n máa kó lórílẹ̀‐èdè nílùú, ìyẹn nílùú Buenos Aires. Wọ́n máa kó níbẹ̀, wọ́n máa tẹ́kọ̀ léṣe lọ sílùú Mendoza láti máa jẹ́ pé wọ́n máa lọ pèpè àkàlẹ̀ ní láti kojú ikọ̀ Flying Eagles torílẹ̀‐èdè wa Nàìjíríà, tó ti jẹ́ pé ọjọ́ 21, May 21, òun ni ó máa wáyé ilẹ̀ Nàìjíríà àti Dominican Republic. Àmọ́ Dominican Republic, wọ́n ti gbìyànjú ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ̀ pẹ̀lú orílẹ̀-èdè Argentina àti Ecuador. Ó yá, mo tún gbọ́dọ̀ pa ilẹ̀ Gẹ̀ẹ́sì mo máa balẹ̀ sí, ilẹ̀ Gẹ̀ẹ́sì tí mo balẹ̀ sí yẹn. Ṣẹ́ẹ́rì agbọ́ wájú ìyẹn fún ikọ̀ Arsenal, ìyẹn Reiss Nelson, ikọ̀ AC Milan, ikọ̀ Fulham àti ikọ̀ West Ham, wọ́n máa ti sọ̀rọ̀ jáde. Wọ́n ní ṣẹ́ẹ́rì ọmọ Reiss Nelson yìí, àwa nífẹ̀ẹ́ sí ìyẹn láti gbé wọlé, ìyẹn wá sínú ọkọ̀ tá a wà lákòókò tá a wà yìí. Bẹ́yìn ti mọ̀ pé Reiss Nelson, àdéhùn yóò máa tẹnubodò ìyẹn pẹ̀lú ikọ̀ bọ́ọ̀lù Arsenal tó bá ti di ní òpin sáà. Àmọ́ ikọ̀ Arsenal ọ̀hún àti òtí ìgbà papọ̀ láti fẹ́ ìwé àdéhùn lódò sí ìyẹn pẹ̀lú ikọ̀ Arsenal. Ẹ bá gbàgbé, Reiss Nelson òun ló mi góò kan sáwọn àràgbọ́ yamuyamu góò ni nígbà tí ikọ̀ bọ́ọ̀lù Arsenal wọ́n fi ìyà jẹ ikọ̀ Bournemouth, wọ́n fi ìyà jẹ wọn. Góò tó mi sáwọn yẹn, òun ló ran ikọ̀ bọ́ọ̀lù Arsenal lọ́wọ́ lọ́jọ́ yẹn láti na ikọ̀ Bournemouth. Ó ṣẹ̀wárí ikọ̀ bọ́ọ̀lù West Ham, ikọ̀ AC Milan àti ikọ̀ bọ́ọ̀lù Fulham yẹn, wọ́n ti ní ìwọ Reiss Nelson yẹn máa bọ̀ inú ikọ̀ wa. Bí Arsenal bá mọ yẹ, àwa mọ yẹ. Ní sáà táwa yìí, Reiss Nelson ó ti láǹfààní láti bá ìfẹsẹ̀wọnsẹ̀ mẹ́jọ ìyẹn fún ikọ̀ bọ́ọ̀lù Arsenal, ó sì jẹ́ kí gbogbo mẹ́jọ yẹn, orí bẹ́ǹṣì ni ó ti wọlé, kò tí máa láǹfààní láti bẹ̀rẹ̀ pẹ̀lú ikọ̀ Arsenal. Àmọ́ Reiss Nelson fúnra rẹ̀, òun náà ti sọ pé inú ikọ̀ Arsenal yẹn ní sáà táwa yìí, ní sáà tó ń bọ̀, ẹ má retí mi bẹ̀. Ó lè sọ pé ó ti lọ. Tó máa fi máa dúró sínú ikọ̀ Arsenal ni pé olùkọ́ni Mikel Arteta, baby coach nígboro ayé, wọ́n fi lè sọ fún un pé òun máa láǹfààní láti máa gbá ìfẹsẹ̀wọnsẹ̀ fún ikọ̀ Arsenal, ó wà ní first 11 wọn. Ó lóun ó dúró bí ó bá ti fèsì sọ́fẹ̀ wípé kó mọ̀ gábọ́ọ̀lù ní first 11, òun ó kó nu gábọ́ọ̀lù Arsenal ni o. Reiss Nelson ló sọ bẹ́ẹ̀. Ikọ̀ AC Milan, ikọ̀ Fulham àti ikọ̀ West Ham, wọ́n fẹ́ pé Reiss Nelson àgbọ̀ wájú ìyẹn fún ikọ̀ Arsenal, tó jẹ́ pé wọ́n ti ní òpin sáà, àdéhùn ọlọ́fẹ̀dé ni ó padà wà. Ó yá, mo gbéra pa orílẹ̀-èdè Spain, mo balẹ̀ sí ní kọ́kọ̀ọ̀kan pápá bí wọ́n ṣe ń tàdé kíní pápá. Zubimendi agbánigbègbọ́n ni ìyẹn fún ikọ̀ Real Sociedad, ó má ti sọ̀rọ̀ jáde. Ó ní sẹ́rí ikọ̀ Barcelona yẹn àti ikọ̀ Arsenal, àbá lásán ni ẹ̀ ń dá. Ó ní àbátẹ̀ ń dá yẹn, ó ní gbogbo àláyé ò lè wá sí ìmúṣẹ. Ó ní ó sì wòun kóun dúró sínú ikọ̀ Real Sociedad, kóun parí àdéhùn ìyẹn pẹ̀lú ikọ̀ Real Sociedad. Sábà wí pé ikọ̀ Barcelona àti ikọ̀ Arsenal, wọ́n ti ń fojú wọn pé àwọn fẹ́ gbé Zubimendi, àwọn fẹ́ gbé wọlé wá sínú ikọ̀ wọn. Àmọ́ Zubimendi sọ, ó lóun nífẹ̀ẹ́ sí ikọ̀ Real Sociedad lọ́wọ́lọ́wọ́. Wọ́n ní kódà gbogbo bí ikọ̀ Real Sociedad ṣe ń gbá bọ́ọ̀lù lákòókò tá a wà yìí, kò ṣẹ̀yìn Zubimendi o, bó ṣe máa gbá bọ́ọ̀lù láàrin gbogbo wọn yẹn. Oníṣẹ́rí inú ikọ̀ Real Sociedad, we die here together. Àwọn àmàgà bọ́ọ̀lù ni yóò kò máa sọ pé òun nífẹ̀ẹ́ ikọ̀ tóun gbá bọ́ọ̀lù fún wọn, lẹ́yìn ọ̀rẹ́ yìí yóò sì kú òun bẹ́ẹ̀ ni yóò ń gbé wa lórí kẹ̀kẹ́ ni. Àwọn lákòókò tá a wà yìí, Zubimendi ti sọ, ó nínú òun ń dùn inú Real Sociedad, òun ò sì ní kú òun bẹ́ẹ̀ ní sáà tó ń bọ̀. Ó yẹ, mo tún gbọ́dọ̀ gbà ọ̀dọ́ olùkọ́ni Jose Mourinho, ẹnu jáwáyà nígboro ayé, ẹnu jáwáyà. Jose Mourinho, ibẹ̀ ni mo wà. Jose Mourinho ti sọ̀rọ̀ jáde. Ọ̀pọ̀ láyà tàná yẹn, mo gbé wa débẹ̀ dandan ni, mo gbé wa débẹ̀ tán ni pé olùkọ́ni Jose Mourinho.
Gennaro sọ pé kí ikọ̀ PSG kí wọ́n lọ gbé olùkọ́ni Jose Mourinho. Ó ní Jose Mourinho ní kí wọ́n lọ gbé, kó bá jẹ́ pé òun ní máa rọ́pò fún olùkọ́ni, ìyẹn olùkọ́ni Christopher Galtier, eléyìí tó jẹ́ pé yóò hùn lórí lọ́wọ́ lákòótá wà yìí pé yóò ṣe yẹ kí ikọ̀ PSG kún pàṣẹ lọ́wọ́ olùkọ́ni Christopher Galtier, látàrí pé ikọ̀ PSG wọn ṣe dáadáa ní sáà táwa yìí. Wọ́n ti já kó inú ìdíje UEFA Champions League, Copa de France náà wọ́n ti já kó níbẹ̀ pàtó. Ó ti jẹ́ pé inú ìdíje French Ligue 1 náà láwọ́kó táwa, bí wọn bá ṣọ́ra, French Ligue 1 lè bọ́ mọ́ wọn lọ́wọ́. Ẹ wá rí olùkọ́ni Jose Mourinho, ó máa sọ̀rọ̀ láyà tàná yẹn. Níbẹ̀ mọ̀ pé láyà tèní wọ́n máa kojú ikọ̀ Bayer Leverkusen ni, tó jẹ́ pé olùkọ́ni wọn Xabi Alonso ni. Ó sì jẹ́ pé ó ti kẹ́bọ̀ lábẹ́ olùkọ́ni Jose Mourinho nígbà kan rí nínú kọ́kọ́ Real Madrid. Olùkọ́ni Jose Mourinho ti sọ, ó ní tí ikọ̀ gbọ́dọ̀ PSG bá fẹ́ gbà wọn, ó lówó tí máa ríwèé gbà látọwọ́ ikọ̀ PSG o. Tí wọ́n bá fẹ́ òun, kí wọ́n kàn sí òun. Ó ní òun wà available, àmọ́ ẹ̀mọ̀pẹ́ nìkan sọ, ó ní àmọ́ náà available. Mourinho sọ fún ara ẹ̀ ni pé òun wà available tí ikọ̀ PSG tí wọ́n bá ṣe kíni, tí wọ́n bá nífẹ̀ẹ́ láti gba òun, àfi kí wọ́n kàn sí òun. Ó ní àmọ́ lákòókò tí wọ́n wà yìí o, òun ò tí ì rí ìwé gbà látọwọ́ ikọ̀ PSG pé kó wọ́n darapọ̀ mọ́ wọn. Ó ní àmọ́ nǹkan tó kàn òun lákòókò tá a wà yìí, ó ní kò ń sọ̀rọ̀ ikọ̀ PSG o, ikọ̀ AS Roma òun ló kàn òun lákòókò tá a wà yìí. Ó ní nítorí pé ẹ̀yin ó ti gbàgbé pé olùkọ́ni Xabi Alonso, iṣẹ́ tó ń ṣe nínú ikọ̀ Bayer Leverkusen yẹn, ó ní iṣẹ́ yẹn le gidi gan ni, tó sì jẹ́ pé ikọ̀ Bayer Leverkusen, ó ní sáà tá a wà yìí, wọ́n ṣe dáadáa ni. Ó ní lẹ́nìí yóò lé kókókókó ni bí àpáta Olúmọ, Olúmọ nílùú Ẹ̀gbá. Ó ní yóò le jù bẹ́ẹ̀ lọ, nítorí pé ikọ̀ Bayer Leverkusen yẹn, high pressing game ni wọ́n máa ń gbá. Ó lóun tí wá wò pé Xabi Alonso, báwo ló sáré mọ iṣẹ́ tó tó eléyìí o? Ó ní àmọ́ òun ó fi nǹkan tóun fi jù ẹ lọ, òun tí bàbá fi ju ọmọ lọ, òun ó fi wọ́n lọ́lẹ̀ tòní nígbà tí ikọ̀ AS Roma àti ikọ̀ kọ́lọ̀ Bayer Leverkusen láti Germany tí wọ́n bá ń kojú ara wọn. Olùkọ́ni Jose Mourinho, ó ń tí ikọ̀ PSG bá fẹ́ gba òun, tí wọ́n kọ̀ sí òun. Ó ní àmọ́ òun ò tí ì rí ìwé gbà ìyẹn lọ́wọ́ ikọ̀ gẹ́gẹ́ PSG. Ó yá mọ́ gbéra pa orílẹ̀-èdè Germany náà mọ̀ sí wa inú ikọ̀ Bayern Munich yẹ ti wá rí CEO fún ikọ̀ Bayern Munich, ìyẹn Oliver Kahn. Oliver Kahn, ọmọ àbílẹ̀ rẹ̀ láyà tànà, wọ́n ní Sheriff Victor Osimhen yẹn, ọmọ ológo wálẹ̀ VJO Victor Osimhen, ọmọ ológo wireless ní gbòòrò ayé. Wọ́n máa bí rẹ̀ pé ikọ̀ Bayer Leverkusen, ṣé wọ́n láǹfààní, ikọ̀ Bayern Munich òjèrè, ó ní ṣé wọ́n máa láǹfààní láti gbé Victor Osimhen wọlé tó bá ti di ní òpin sáà? Àmọ́ Oliver Kahn dá wọn lóhùn pé ó ní má fi ọ̀rọ̀ kọ́lọ̀kọ́lọ́ kọ́ mi lọ́rùn. Ó ní iṣẹ́ mọ̀ pé Victor Osimhen yẹn, ó ní lóòótọ́ lóòótọ́ Victor Osimhen dáadáa ni, ó sì mọ bí wọ́n ṣe méjì sáwọn ìyẹn fún ikọ̀. Ó ní kódà ọ̀pọ̀lọpọ̀ Victor Osimhen lára ikọ̀ Napoli tó jẹ́ kí ikọ̀ Napoli wọ́n láǹfààní láti gba ife ẹ̀yẹ ìyẹn Scudetto Italian Serie A nígboro ayé láti bí ọdún 33, 33 years tí wọ́n ti gbà kẹ́yìn, ìyẹn tó jẹ́ pé díẹ̀ olóòpé Diego Armando Maradona òun ló gba ife ẹ̀yẹ yẹn fún wọn. Ṣẹ́rí Oliver Kahn sọ̀rọ̀ jáde, oníṣẹ́ rí owó tí ikọ̀ Napoli tí wọ́n fẹ́ ta Victor Osimhen yẹn, ó jẹ́ pé bí £130 million, £130 million. Òun ní ààrẹ ìyẹn fún ikọ̀ Napoli, Aurelio De Laurentiis, òun ló sọ pé òun fẹ́ ta Victor Osimhen. Oníṣẹ́ rí owó yẹn, ó ti wà too expensive jù. English ló fi sọ, ó lówó yẹn ti pọ̀ jù. Ó ní Victor Osimhen ti wọ́n jù ní gbòòrò ayé. Ó ní risk ni o, ó ní risk ni. Ó ní nítorí pé náà bá fi irú owó yẹn ra agbábọ́ọ̀lù, oníṣẹ́ lè guarantee yín. Ó ní can the player guarantee you the money tẹ́ ẹ fi rà wọlé? English ó ní Oliver Kahn padà sọ jáde o. Ó ní big risk ní gbòòrò ayé, ó ní risk ńlá ni. Kódà ilé ayé tá a wà gan fún ara wa, risk la wà nílé ayé. Nígbà ikọ̀ Napoli máa gbé Osimhen láti ní ikọ̀ Lille, wọ́n máa risk ẹ̀ náà ni. Àwọn lákòókò tá a wà yé, Victor Osimhen ó ń ṣe dáadáa ni. CEO fún ikọ̀ Bayern Munich, Oliver Kahn, ó ní lóòótọ́ lóòótọ́ Osimhen dá o, ó ní àmọ́ owó yẹn ti wọ́n jù, àwọn òṣèré láǹfààní láti kó £130 million láti kó lẹ̀ fún agbábọ́ọ̀lù tó yẹ pé àtẹmátàsí tó yẹ pé risk lọ́wọ́ padà fi gbé wọlé. Mẹ́kọ́ ni mo sọ bẹ́ẹ̀. Ẹ̀ CEO fún ikọ̀ Bayer Leverkusen, Oliver Kahn, ló máa sọ̀rọ̀ bóde. Orílẹ̀-èdè Argentina, ó mú mọ́ balẹ̀ sí. Kí ni mo lọ ṣe lórílẹ̀-èdè Argentina? Ọ̀dọ́ wọn lọ́nà Messi mú mọ́ balẹ̀ sí, olùkọ́ni fún ikọ̀ agbọ̀jọ́ orílẹ̀-èdè Argentina.
Ìyẹn olùkọ́ni Lionel Scaloni. Scaloni máa sọ jáde, wọ́n bí léèrè láyà tàná wípé olùkọ́ni Scaloni, kẹ́ẹ̀pẹ́ kẹ́mi yóò gùn ó, kẹ́ẹ̀pẹ́ kẹ́mi yóò gùn ẹ̀ pẹ́ ní world champion lákòókò tá a wà yìí. Wọ́n ní sẹ́yìn rí Lionel Messi pé wọ́n nínú kọ̀wé tí Lionel Messi wọ́n máa láǹfààní láti ká bọ́ọ̀lù ní sáà tó ń bọ̀. Scaloni wá dá wọn lóhùn pé ó ní kò síbi tí Lionel Messi ò ti gbá bọ́ọ̀lù o. Ó ní tí wọ́n níwọ̀n gbà tó wá jẹ́ pé inú Lionel Messi ó ń dùn. Ó ní kódà bó ṣe sọ, ó ní kódà ó jẹ́ pé ìkànnì Àlìyámọ́yé TV and Radio Football Club òun Lionel Messi láǹfààní láti darapọ̀ mọ́ ní sáà tó ń bọ̀. Ó ní tínú ẹ̀ bá ti dùn, ó ní kò sí nǹkan kan. Ó ní lórí Argentina, ọmọ Lionel Messi gidi gan ni ó. Ó ní kò sí ikọ̀ tí Lionel Messi lọ inú òun ò ní dùn sí. Ó ní inú dùn Lionel Messi, òun ní inú dùn òun náà. Ẹni tí gbàgbé pé náyà àjẹta orílẹ̀-èdè Saudi Arabia, ìròyìn kó jáde lọ́jọ́ yẹn wípé ikọ̀ Al Hilal wọ́n máa ti kó owó jáde tí wọ́n fẹ́ ra Lionel Messi. Àmọ́ bàbá tó bí Messi, ìyẹn George Messi, ó ti sọ̀rọ̀ jáde. Ó ní kò rí bẹ́ẹ̀ o. Ó ní orílẹ̀-èdè Saudi Arabia, ó ní àwọn ò tí gbà papọ̀ láti darapọ̀ mọ́ ìyẹn ikọ̀ Al Hilal. Olùkọ́ni fún ikọ̀ gbẹ̀yọ́lẹ̀ Argentina, ó ní kò sí nǹkan kan. Ó ní kò síbi Lionel Messi tó wọ̀. Ó ní kódà kó jẹ́ inú wo lẹ̀ ní, ó jẹ́ Àlìyámọ́yé TV and Radio FC ní. Ó ní tí nìbá ti dùn pẹ̀lú wọn, ó ní kò sí nǹkan kan. Ó nínú òun náà dùn pẹ̀lú Lionel Messi. Ó yá, mo tún gbéra pa ilẹ̀ Gẹ̀ẹ́sì, mo tún balẹ̀ sí inú kọ́kọ́ Watford. Watford, wọ́n máa ti kéde olùkọ́ni tuntun eléyìí tó jẹ́ pé orúkọ ẹ̀ Valerian Ismail. Valerian Ismail, òun ni ikọ̀ Watford, òun ni wọ́n kéde gẹ́gẹ́ bí olùkọ́ni tuntun fún ikọ̀ Watford lẹ́yìn tí wọ́n gbàṣẹ ìyẹn lọ́wọ́ olùkọ́ni wọn tí wọ́n ti gbaṣẹ́ lọ́wọ́ lákòókò tá a wà yìí. Wọ́n ti wá kéde Valerian Ismail. Valerian Ismail, 47 years of age, òun ni wọ́n kéde. Òun ni ó sì máa jẹ́ olùkọ́ni, òun ní máa jẹ́ olùkọ́ni keje tí ikọ̀ Watford yóò máa kéde lẹ́yìn láti bí ọdún 2, ọdún 2, olùkọ́ni méje. Kí ló dé? Ikọ̀ Watford láàrin ọdún yìí ni wọ́n ti kéde olùkọ́ni Xisco Munoz, olùkọ́ni Claudio Ranieri, Roy Hodgson, Rob Edwards, Slaven Bilic àti Wida. Láìpẹ́ wọ́n ti kéde àwọn olùkọ́ni yìí lákòókò táwa yìí. Valerian Ismail, òun ni wọ́n kéde gẹ́gẹ́ bí olùkọ́ni tuntun ìyẹn fún ikọ̀ Watford, lẹ́yìn tó jẹ́ pé agbówó ẹ̀yìn nígbà kan rí fún ikọ̀ Bayern Munich ní ìdíje German Bundesliga. Valerian Ismail ń tiẹ̀, ó bẹ̀rẹ̀ iṣẹ́ olùkọ́ni látinú ikọ̀ Nuremberg ní lórí rẹ̀ Germany ló ti bẹ̀rẹ̀. Ó sì ta pèsè lọ sínú ikọ̀ Wolfsburg náà, ó tún lọ sínú ikọ̀ Apollon Smyrni, ó lọ síbẹ̀ náà, ó sì lọ sínú ikọ̀ LASK FC ó tó di pé ó gba iṣẹ́ ikọ̀ Barnsley FC ní 2020. Lẹ́yìn ọ̀rẹ́yìn wọ́n lé kó ń bẹ̀ ni ó sì láǹfààní láti darapọ̀ mọ́ ikọ̀ lọ West Bromwich Albion. Wọ́n darapọ̀ mọ́ wọn, wọ́n tún gbaṣẹ́ lọ́wọ́ náà nígbà yẹn lẹ́yìn ìgbà tó bá ìfẹsẹ̀wọnsẹ̀ 31, 31, 31 game tó gbá fún ìyẹn ikọ̀ West Bromwich Albion. Ó sì jẹ́ pé wọ́n gbaṣẹ́ lọ́wọ́ ẹ̀ nínú oṣù kejì ọdún tó lọ, February 2002, òun ni wọ́n gbaṣẹ́ lọ́wọ́ ẹ̀ lẹ́yìn tó jẹ́ pé ó gbá ìfẹsẹ̀wọnsẹ̀ mẹ́rin, kò sì láǹfààní láti borí kankan nù ẹ̀. Wọ́n ti wá kéde Ismail, wọ́n ti kéde ẹ̀ gẹ́gẹ́ bí olùkọ́ni tuntun ìyẹn fún ikọ̀ gẹ́gẹ́ Watford. Ó tún ṣe olùkọ́ni fún ikọ̀ Besiktas tó ti manage Délé Àlè lákòókò tá a wà yẹn. Wọ́n ti kéde olùkọ́ni tuntun ìyẹn ikọ̀ Watford. Wọ́n kéde olùkọ́ni Valerian Ismail, agbọ́wọ́yìn nígbà kan rí ìyẹn fún ikọ̀ gbẹ́rọ Bayern Munich. Inú ikọ̀ Chelsea mú balẹ̀ sí gbogbo wọn olólùfẹ́ inú ikọ̀ Chelsea, wọ́n ní wọ́n fẹ́ dá Thiago Silva, wọ́n fẹ́ dá ní ọ̀la nípa nígbà tí ikọ̀ Chelsea tí wọ́n máa ń kojú ikọ̀ Nottingham Forest. Wọ́n ní wọ́n fẹ́ dá lọ́lá gidi gan ni. Ọ̀làwọ̀ ni wọ́n fẹ́ dá Thiago agbọ́wọ́yìn fún ikọ̀ Chelsea yẹn, ọ̀làwọ̀ ni wọ́n fẹ́ dá Thiago. Ẹ máa gbọ́ láago 12 sáago 1 ìyẹn lórí ètò yín, ètò wa, ẹ gbọ́ sẹ́wọ̀n ní ìkànnì Àlìyámọ́yé TV and Radio. Rafael Leao, ó ti tọ́ bọ́wọ́ àdéhùn tuntun ìyẹn pẹ̀lú ikọ̀ pẹ̀lú AC Milan. Àdéhùn ọlọ́dún 5 ló tọwọ́ bọ̀ ìyẹn pẹ̀lú ikọ̀ pẹ̀lú AC Milan. Ó lẹ́yà tàná yẹn kò láǹfààní láti gbá bọ́ọ̀lù kojú gbá bọ́ọ̀lù Inter Milan inú ìdíje UEFA Champions League. Rafael Leao, ó tọ́ bọ́wọ́ àdéhùn tuntun ìyẹn pẹ̀lú ikọ̀ AC Milan. Àdéhùn ọlọ́dún 5 ló tọ́ bọ̀ pẹ̀lú ikọ̀ AC Milan. Ẹ̀yin Chelsea, Liverpool, ẹ̀gbójú kù ń bẹ̀ yẹn.
Ẹ wò gbogbo ìtókù déédéé aago 12:30 sáago 1:30 ní kẹ́ ẹ pàdé wa yẹn lórí ètò yín, ètò wa, Ẹgbẹ́ Sáwọn on Aliyamoye TV and Radio, the voice of the voiceless. Ló máa ṣe láago 12:30 sáago 1. Ẹ máa gbọ́ gbogbo ìtókù ní láago 12:30 sáago 1. Kí ló ṣẹlẹ̀? Ikọ̀ Plateau United, wọ́n ti deduct point wọn látàrí nǹkan tí wọ́n ṣe. Ikọ̀ Enyimba FC, Plateau United ó ti lé wọn kúrò nínú ìdíje Federation Cup. Gbogbo ìtókù ẹ máa gbọ́ láago 12:30 sáago 1. Olùkọ́ni fún ikọ̀ tó ẹgbẹ́ ikọ̀ Chelsea fẹ́ gbà lákòókò tá a wà yìí, Mauricio Pochettino, ó ti ní Mason Mount ó ló ní nǹkan tó ń fẹ́ fi rọ. Gbogbo ìtókù láago 12:30 sáago 1 lẹ́ẹ̀mọ́ àgbọ̀. Orúkọ tí mi ò ti yí padà, ṣọwọ́ ní mọ̀ṣẹ́ lórúkọ tèmi, SMD Sport. Padà lágbọ́ ọlọ́mọ láago 12:30 sáago 1 lórí ètò yín, ètò wa, Ẹgbà Sáwọn, ìròyìn lédè Yorùbá, eré ìdárayá lédè Yorùbá. Tìmátìkò Sport Vibe yóò máa tẹ̀síwájú, ìròyìn eré ìdárayá lédè olóyìnbó. Ẹ̀yin wa, ẹ máa ti kó mi, ẹ máa bá wa ṣí àwọn ètò wa lọ́kọ̀ọ̀kan ìjèjì. Ó dàbọ̀.